Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, Martins Palava.
Ló mú lọ́jọ́ òní wá ọba ń gbára dúró ni mo fẹ́ fi ọ́sẹ̀ excursion.
Excursion ṣìwò, excursion ṣìwò, ṣé by force by fire? Ṣé mo ní mo fẹ́ ṣe make up ni? Ṣé mo ní mo fẹ́ tọ́jú ni?
Ṣé téèyàn bá fẹ́.
Ẹ wo, ẹgbẹ́ mi lẹ̀, ẹgbẹ́ mi lẹ̀.
Bẹ́ẹ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀.
Ẹgbẹ́ mi lẹ̀.
Bọ́ọ̀lẹ̀, èmi tí mo jẹ mọ́ ọ̀rọ̀
Kí n bọ́lẹ̀ fúnra mi, ṣé mo pé jẹ́jẹ́?
Àyìndé, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ fi ṣe excursion ni.
Èso ṣé bẹ́ẹ̀ yẹ department yẹn?
Kò yé mi o.
Àyìndé ti bẹ̀rẹ̀ o.
Sórí kò sí department ẹnìkan kan bí gbogbo bí ilé ẹsẹ̀ òsèlú òkè gbogbo wájọ́ ń wá.
Ṣé wàá òwúrọ̀ àmọ́ kò lójú?
Ó ní ẹkùn ibì kan nìyẹn tí máa bẹ̀rẹ̀.
Ẹ wọ́n fẹ́ fojú mi bẹ̀rẹ̀, kí ni mo lè?
I don't like that word. Do not tell me that. Do not tell me that. Do not tell me that.
Hello? Hello?
Yes, what is it? Who? Who are you?
No, 1902.
What are you? 19 what?
Mo ti ṣiṣẹ́.
Come on, get out.
Where were you when I was where I am?
Imagine. Imagine, imagine, imagine the gods.
Where were you when I was where I am?
Abeg shift.
Ta ló ká sọ sí ẹ lọ́rùn? Bàtà tó wọ̀ ìta lónìí.
Ti wọ́n lọ fún mi.
You are stupid.
Come on, get out.
When I'm talking, you don't talk.
Stupid manager.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Stupid manager. Get out.
That is the salon. You are still here.
Ee, gbẹ́nu sọ̀tọ̀ gbọ́dọ̀ ìdílé ayá.
I'm really sorry. I'm not like this. So I just
Sọ́ni finance headquarter nílé iṣẹ́ yìí o. Finance headquarter. Olórí yóò kọ́.
Tó o bá kú òkú àwọn alákòóso fẹ́ nìkan. Ẹ dákẹ́ o, ẹ ra kọ́sọ́mà, kí lẹ fẹ́ tẹ̀sán bí òwú stóòfù sójú lẹ fẹ́ kún àbẹ́ẹ̀kẹ́. Kí lẹ fà wá gangan tẹ́ ẹ ti gbó tojú tojú tẹ́ wá rí sasara bí ìtẹ́ fi gba sálángá.
Ọ̀rọ̀ pọ̀ ìlú sọ̀rọ̀ sí kọ́sọ́mọ̀ bá ẹ ṣùgbọ́n ẹ má bínú. Nígbà tẹ́yìn náà rí ibi tí ẹ ti ń ṣe make-up tẹ́ make-up báyìí wá láti lé, kí ló kù tá a fẹ́ make mọ́ lára yín?
Èmi ọmọ irun bí òkú.
Tẹ́ lanú lẹ̀ bí ẹsẹ̀ ẹran. Ebe tẹ kájẹ pé wá wo ṣọ́ọ̀bù gangan wò náà ní sọ yẹ ká ẹ múra tó tó léyìí, gbogbo tó yẹ ká lẹ̀ mọ́ yín lẹ́nu náà lẹ́tìlẹ̀ yìí.
Wọ́n ní iṣẹ́ ń bọ́ àwọn torí mọ̀ pé ẹ̀gbẹ́ èbò.
Ẹ bá tẹ pé kò mọ gbọ́wọ́ tí ẹ wo bí ẹ ní máa kàkà táyà.
Tó fẹ́ náà wọ́n ni.
Mi ò fẹ́ náà wọ́n pé tó ní. Kí ni?
Hey!
Mọ́níjà sọ wọ wèrè ni. Sórí mọ́níjà burú.
Who are all these people?
Tọ́mọ kúnlẹ̀ fún ọmọ kékeré ni.
Ṣọmẹ́ntò.
Kọ́sọ́mù ẹ̀hẹ́n.
Ṣọmẹ́ntò.
Ta ni?
They are workers.
Àwọn wo?
They work here.
Sọ gbádùn ṣá. Sọ gbádùn ṣá lẹ́yìn fún ọmọ kúnlẹ̀ fún mi.
Ṣọmẹ́ntò.
Ta ni?
Tó wọ shoe.
Ẹ̀hẹ́n.
Ó white gown.
Ẹ̀hẹ́n.
Ó ṣe braid.
Ẹ̀hẹ́n.
Ó wọ earring.
Ẹ̀hẹ́n.
Ó gbé bag.
Ẹ̀hẹ́n.
Ó mú phone.
Ẹ̀hẹ́n.
Ó fọ́ amúkàkì.
Ẹ̀hẹ́n.
Ẹni tó ń bá ilé.
You are highly welcome, ma. You are welcome, ma.
We are sorry, ma.
Thank you, ma.
Oṣù bá yín rè ìyá wa.
Ah.
Ìyá wa lọ́mọ.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ ti pọ̀ jù. I used to tell you when you talk.
Ẹ wá gbé mi náà lẹ̀ jẹ́ kúnlẹ̀.
Mọ̀ tí ẹ̀ dákẹ́ díẹ̀, ìwó làbúrò ọmọ kúnlẹ̀. Èmi gẹ́gẹ́ ìkúnlẹ̀ mi tó déyàn méjì, mo ti bọ́ kúnlẹ̀ tèmi mọ́.
Sórí tó o bá ní okùn àfásitì rẹ.
Ẹjọ́ ẹ ti pọ̀ jù.
Lórí ìkúnlẹ̀
Problem tí mo ní pẹ̀lú ẹ̀ ní Mr. Quadri.
Orí ẹ̀dẹ̀ rẹ̀ mọ̀ ní Sábà máa rí mi fi ni.
Ó máa rojọ́. Ẹjọ́ ẹ ti pọ̀ jù.
Sọ bá
Shut up!
Òkú o.
I said shut up! Shut up!
Life wàdà.
Hey!
Ọ̀rọ̀.
To my office now.
Wàhálà ti dé. Wàhálà ti dé.
Manager, this work.
We die here. Ẹ fẹ́ bá kó ẹkú dé ni o. Tó o ti gbọ́ mọ́níyà, wọ́n òkú òkú dé ni. Èmi mọ́ yà àṣejẹ́ tí mo jẹ́ lọ́dọ̀ òkìkí bá lọ́yọ̀ kú tó.
Wọ́n gbé mi lẹ̀.
Gbangba.
Wọ́n gbé mi lẹ̀.
Martins Palava, Martins Palava.
Welcome to Campbell Mama.
Thank you, thank you.
Yes, ma'am.
So big.
Yes,
So beautiful.
This place is really, really big.
Wow.
Yeah. You have everything you need here.
Please, who is this woman?
Oh, that is our lovely CEO. She owns this place.
So beautiful.
This place is big, ma. We have every section. We have spa section. We have makeup, pedicure, manicure. Even tẹ́ bá fẹ́ kí àwọ̀ yín kó dán kó shine jù báyìí lọ. We have everything here.
Are you sure?
100%.
Okay, let me check.
Okay, just go there, ma.
All right.
Thank you. Do have a nice time.
Yeah. Ẹ rọra náà.
Ọ̀dà ọ̀sálẹ̀ tí ń ṣọwọ́ tẹ́lẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ yín ṣe wá gbẹ bí búdòzà báyìí.
Ọwọ́ mi gbẹ. Ah, no wonder. So bẹ́ẹ̀ ṣe rí lọ́rọ̀ ẹnu yín ṣe rí wọ́n ti ròyìn Èmi náà ti múra yín wá, ẹ pẹ̀lẹ́.
Mi tí ìbù yín mo lọ́wọ́ yín gbẹ bí pákó.
Olóbò lẹ́kẹ̀. Èmi náà múra yín wá ni.
Ẹ ní sùúrù, mo bọ̀. Kí ni wọ́n wá? Kí ló ń wá mo béèrè?
Remover ni ma.
Remover tí mò ń wo ló ń wá.
Yes, ma.
Orí ẹ̀ ti jọ.
Ẹ jẹ́ fi ọ̀ sílẹ̀. Ṣé fẹ́ ṣe ni àbẹ́ ṣe kẹ́mi máa lọ́ tèmi?
Madam, ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù, ẹ má jẹ́ change ẹ̀ ló lẹ sọ́gọ̀.
Lórí owó.
Ẹ ló lẹ sọ. Ẹ jẹ́ ẹgbẹ́ wá jàre.
How many do we have altogether?
20 tops and 40.
How many do we have all together?
20 tops and 40 trousers, ma.
Ṣé kò yẹ pé lọ́n kó aṣọ fún àwọn family yẹn?
Manager, I don't like that.
Hello, má sọ ẹ má bàa mi sọ ẹ ní Ṣé o gbà tí mo bẹ̀rẹ̀ ṣe?
I don't like that. Ah, hello.
Where were you when I was where were me?
Wait, wait, wait.
Must be mad.
Abeg.
Fún mi 2 by 2.
Eh? 2 by 2. Ṣé lè furniture la wà ní?
Ó mọ̀ náà ní káfíń orí ẹ̀ ti dàrú tó fi mọṣẹ́ láti jọ ẹnu tó fi kó lójú kan àbí ọmọ arákùnrin kan tó náà rò bí kiri rẹ̀ ṣe gùn lọ́mọ wò bó ṣe fẹ̀ bó rẹ̀ ṣe dúró bí ti kọ́lá ṣe dúró bó ṣe mọ wò làyè kò sí ní tó tọ́ mọ̀.
Bí mo ṣe mọ tọ̀dọ̀ yín náà.
Kò sí wàhálà sórí tó bá ti wò pé òpònú sákọjú síbi tó ń gbọ́njú gbére sórí eléyìí tó ṣe ní tán báyìí, eléyìí one, eléyìí one, ó jẹ́ two. Níta wàá fi dírẹ́sì rẹ̀ tí ó fi dúró dáadáa báyìí, two ló náà wá jẹ́ 2 by 2.
Ee, 2 by 2 lé onídìrí. Ọlọ́run nìkan ló mọ school bí tẹ́ lọ.
Sùkú àdúgbò yìí mọ̀rọ̀ láyé Awólọ́wọ̀ tó ṣe bí ráàgì tí ń bàjẹ́ Bẹ́lẹ̀dá rẹ̀ wò ókè ó sì fẹ́
Ẹ bá yín wò kẹ́ ẹ tó ké. Kò sí bí mo fẹ́ lọ gbà lọ́wọ́ àwọn onípẹ̀díkì.
Ẹ̀ tètè lọ gbà ọba rẹ̀ bẹ̀bẹ̀ sí ní oṣù sí ibẹ̀ ní oṣù sí olóòórùn yìí olóòórùn ẹ̀sẹ̀.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Ẹ má bínú náà, ta ni mo bá yín gẹrun tẹ́lẹ̀?
Ìwọ lè béèrè àgọ̀ ẹ gẹrun tó bá máa gẹrun jọ.
Ó ti sọ yín da parí. Irun yín rí o ti kàtàrí. Ẹ̀rí táwọ̀ gẹ̀.
Ọ̀gá, gẹrun tó bá máa gẹrun fún mi jàre.
Àyìndé má tutọ́ sí lórí.
Kí ló dé tó rí ilé kókókó báyìí láì sàpàtà?
Kí ló dé?
Orí ilé pọ̀.
Èwo tí irun ní àríkẹ́gẹ́ ọ̀gbẹ́ni.
Àwọn obìnrin lẹ́yìn náà bá ń wé ọṣẹ mọ́ ọṣẹ ọṣẹ wẹ̀ ọṣẹ tí ní ọṣẹ mú.
How may I be of service to you, ma'am?
I'm here to purchase a wig and I want to make my hair fixed.
Okay, wow, you are at the right place. Kindly go to the salon section there. You will see them and they will attend to you.
Oh, thank you.
Enjoy your stay here, ma'am. Yeah.
Ẹ̀gbórí dúró.
Wow.
Ẹ̀gbórí dúró. Nígbà tẹ́ ìsọ méke, nígbà tẹ́ ẹ̀gbórí dúró lórí yín mi.
Wàhálà ẹ̀ tiẹ̀ ti wá pọ̀ jù. Olè!
What's going on here?
Hey, let me explain, madam.
Explain what?
I explain kí ló kàn ẹ́.
Shut up! Shut up! Madam say shut up. Madam say shh. Guys.
Yes, ma'am.
Your paychecks will be on the window if you are not serious with me. I said shut. Sack letter. Shut up. Oh.
Madam, scream. What happened here? She stole. She stole. What did she steal and who saw her?
Man, I saw her. She stole this wig.
All of us, we show.
Just be civil for once. Civil. Young lady.
Ma.
Why did you steal from my shop?
I'm so sorry, ma. Please forgive me. It's a devil work, please, ma. Please. I'm Please, ma.
As fine as you are.
Please, ma. Please.
Fine for nothing.
Shut up.
Ẹ bá fọwọ́ kún tí mọ̀dà ń bá fọwọ́ kún.
Ah! Any problem? She said it was a mistake.
A mistake. I'm sorry, ma. Please.
So, if people make a mistake, we are not too harsh.
Ah, thank you so much, ma. May God bless you.
You're welcome. You're welcome. You're welcome.
Thank you.
You're welcome.
I'm so sorry.
Just a little bit of a beat here.
Ikú pa! Ẹ jẹ́ gbó kílíbà lórí. Ẹ jẹ́ gbó kílíbà lórí. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, ó jẹ́ ẹ oko. Ah, ah, ah. Ah. Ẹ bílẹ̀, ẹ bílẹ̀, ẹ bílẹ̀, ẹ bílẹ̀.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama.
What did you do to her?
Nothing. We just told her to give us our things. We collected them and she left. If you see the pretty girl, fine girl, you don't believe it. But she was embarrassed.
You need to be really careful when it comes to people.
I know, but you know these days, people in this shop, they're just coming with different, different motives. And we don't know their intentions and their motives. Every day we see different people, pretty ones. So you don't believe.
You can never judge with face. But how did Kola know about this?
I don't know.
Well, you see, I'll be working tomorrow.
Okay.
I have a lot to do. There's this guy that needs some cars which we really need to work on.
Okay.
So this week, it is so, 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 so.
Me too, I have a lot of work to do. Even the cards, I'm not even done with them. I'm just trying to manage the two. You know, I have two things to do. My own job, the shop, and all the dramas I'm seeing at the shop. You.
Wait, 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 wait. Did Uncle JT knows your shop now?
Uncle JT, if I involve him in that my shop to come and see, you know, I'm working with ladies, and you know, Uncle JT, woman rapper. Ah, I don't know.
Anyway, no problem. It's okay. Just be careful that I will tell you.
Oya, oya, ẹ fún mi 2 by 2.
Okay, sir.
Fún mi 2 by 2.
2 by 2 lọ́tẹ̀ ń wá kí gbogbo gbà.
Ìwọ lọ mọ̀. Oya, bá a mú kejì.
Èwo ló fi kílíbà yìí gẹrun fún yàn gbẹ̀yìn?
Ah! Ṣé kò tó mo ní kó mú wá ni?
Ẹ̀kọ́ tẹ ní mú wá nìyẹn.
Eléyìí jọ take home lójú ẹ̀. Wọ́n tó kó ojoojúmọ́ ni wàá máa sá ń ṣẹ́. O ò ṣe ní ponú, kò sí nǹkan tó mọ̀. Tọkùnrin bá wá gẹrun báyìí lọ́dọ̀ Àyìndé, ibẹ̀ ni ó tẹ̀lé lọ. Òpònú. Wo bá mú take home tiẹ̀ jàre. Ẹ má bínú sister o. Báwo ni iṣẹ́ yìí jẹ́ ara yín?
Ọ̀rẹ́.
Ẹ̀jọ̀, ṣé take home nìyẹn? Wọ́n ní take home.
Ọ̀gá ìgbàjáre. Take home.
Olórí burúkú.
Wọ́n ní take home, take home. Ṣé kò tẹ́ ẹ̀kọ́ mọ́ ni?
Òpònú ni. Ọ̀sẹ̀ àyè méjèèjì ságo ń búgò. Ewé orí rẹ̀ pé inú ẹ̀yìn méjèèjì. Take home tí ń rí tá a fi larun.
Oh, take home.
Àǹtí, ẹ má bínú ṣe ti gbọ́. Ẹ má bínú.
Eléyìí take home. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Ọmọ ìmọ̀wé.
Bàjẹ́ ogun òdílé tó bá wà ní. Àgùntàn ẹ̀kọ́ ogun òdílé ló gbé wá láti odidi Ọ̀yọ́. O ò ní mọ̀ sórí ìburú mọ́ léyà báyìí.
Irú ọ̀rọ̀ wo wá nù ṣé take home kọ́ ọmọ mọ́ àti sẹ́ni mo ní tẹ́ẹ̀lì ni.
Ẹ má dáhùn o.
Remover lélẹ̀. Remover. Remover kí ló máa fi ń ṣe? Kí ni mí ni remove? Remove. Ah, remove. Àwọn ìmọ̀ ṣe wọn. Kí ló ọ̀ màá kúkú ṣe lè tọ́ lọ́wọ́ mi. Tọ́ bá ti fẹ́ fáìlì nǹkan.
Ẹ má bínú, àwọn wèrè tí mò ń sìn ní ẹ gbà lọ́wọ́ mi.
Ṣé kìí ṣe take
Ẹ má máa sọ pé wèrè ni mí o, èwo
Ṣé ẹ ó fine?
Yeah, it's okay.
ni gan.
Ó fine.
Yeah, thank you.
Ṣe láìpẹ́.
Ó ní tẹ́ẹ̀lì.
Bó ṣe wá wà yín sìn, nígbà tí láìpẹ́ ń ṣe owó yín jẹ́ 12,900. Gbà síbẹ̀ yẹn.
Ẹ ṣé gan ma. Oyin fine gidi gan.
Olówó àti ẹ̀wọ̀n olè.
Bàjẹ́.
Ẹ má gbàgbé Fanta yín mà.
Ta ló fi clipper ìgẹrun gbẹ̀yìn fún mi?
Ọ̀gá, kìí ṣe mi o.
Ó dà í pé ó fẹ́ dà í pé èmi ni.
Mo mọ̀ pé wọ́n náà ni aláyàkì. Dákun, ṣé ńgbà tó wá fi gẹrun fún yàn, ṣé dídìrín ló fi gẹrun fún ni?
Èèyàn ni ó kàn yẹ pé ó fẹ́ da tọ́ díẹ̀ lẹ́nu.
Torí ìgbà tó bàmú bàmú kò mú. Ìgbà tó fi clipper gẹrun fún èèyàn ẹyọ kan tí clipper kó run ánu báyìí, kó tiẹ̀ gẹrun abẹ́ gan ló fi gẹ̀, tó yẹ kó le tó yìí.
Pass the bill to the front desk, okay? They will pay.
Ẹ ká wà ní they will pay òṣìwò. Alátàárọ̀ tí wà ń bẹ látàárọ̀, they will pay òfò àbúrò pé wọ́ wèrè ṣá.
Máa pay, ẹ pay sí.
Ṣẹ́jọ́ Owó fún mi lówó mi sèé mo ṣe wà máyì kí n ṣépè fún ẹ o. Látàárọ̀ tí mo ti bẹ̀rẹ̀ sí ní torí ẹ ṣe, orí tó burúkú èèyàn tó ṣe lówó ó gbà yín wákàtí náà.
Torí tí ọ̀gá mi tún bú mi, ẹ tún sọ pé máa pay.
Àyìndé! Àyìndé! Àyìndé!
Kí ló dé?
Wàhán. Wá bẹ̀rẹ̀ sí ní
Àyìndé máa wọ́n jàre. Gbogbo nǹkan ni wọ́n fi falẹ̀.
Ẹ dákun.
Àwọn ọmọ ti ba clipper jẹ́, àmì tó fi run.
Ọ̀rọ̀ yóò lè yọ sáà máa wọ̀ sí.
Ẹ ló torí Ọlọ́run mo fi bẹ̀ ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n wá ṣerun tán, wọ́n wá ní kémi máa páàsì bíìlì sọ́fíìsì ọ̀gá pé àwọn ni wọ́n sanwó 12,900.
Ǹgbẹ́ sọ bẹ́ẹ̀.
Don't you guys know me?
Kékeré ni láti bo.
Ọ̀nà yà wọ́n mú 1,000.
Ẹ má bínú o, alákadá. Àtìgbà tẹ́ ẹ ti wọlé lẹ́ẹ̀kan tí gbéraga yín pọ̀, tẹ́ ń gàn dì báyìí, tẹ́ ń gàn sẹ́ nígbà tẹ́ ẹ ti wọlé, mo ti mọ̀ pé ẹ padà kàbùkù ni. Tẹ́ ẹ síwájú bí ọpọ́n afá. Ṣé gbà tẹ́ ẹ wọ bí, tẹ́ ń gapá, tẹ́ ń dẹmọ wèrè, ẹ ní owó kankan lọ. Ẹ wá ṣe irun tán, ẹ ṣe mú bí mú ọ̀nìjẹ́, ẹ wá parí irun, ẹ wá ní kán máa páàsì bíìlì kí. Bíìlì èwo? Tẹ́ bá bí ọ̀dà, mọ́sàn-án.
Portable! Portable!
Kí ló ṣẹlẹ̀? Ah.
Wá ń bí.
Ẹ ṣáà rí i pé mo ń bọ́ ọmọ sọ̀rọ̀ lọ́wọ́. Ah. Ẹ má máa stress mi o.
Rárá o.
Kéèyàn tó bọ́lẹ̀ lórí àga báyìí wàhálà ni.
Ẹni tó gbé ẹ débẹ̀ ò ní gbé ọ kalẹ̀.
Ìgbà tó o ti wọlé tó o ti fèbó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ, mo ti mọ̀ pálákadá ni ọ́.
Kí ló ṣẹlẹ̀?
O ò ní kọ́bọ̀ à ń kí ọ, o ò tún Wo mi rí légbèlégbè.
Kí ló dé tàbí ń pè mí mo jẹ́ jẹun tán ni? Ah, kí ló ṣẹlẹ̀?
Kọ́sìn ẹ̀ ni o.
Yọ̀dà fún ẹ o. Eléyìí ó ṣerun tó ń sìn. Wọ́n sọ pé kémi máa páàsì bíìlì sí ọ́fíìsì ọ̀gá.
Ẹ kí wá ní tèmi sórí tébù mi la fẹ́ pàṣẹ ìwé sí ni.
O lè bí léèrè.
Ṣé mi mo ṣerun fún ni? Ẹ àǹtí, kí ló dé ẹ̀yin gan fẹ́ sanwó ni?
Kò yé mi o.
Don't you guys know me? Ṣé máa ní ẹ̀ mọ́?
Ṣé yóò fẹ́ sanwó mo béèrè?
Sùúrù.
Ṣé ẹ mú kóòkì ni?
Ẹ mọ̀ bá fa wàhálà.
Má a wọ́n tún náà mi létí kóòkì mẹ́rin ló mu. Ó mu omi ẹyọ kan.
Mẹ́rin.
Ó jẹ́ 3,000 ẹ bá ń fi mọ́ 12,900. Wo ló bá ń pe mọ́níjà wá, ló bá ń pe mọ́níjà wá, ló bá ń pe mọ́níjà wá fún mi. Mọ́níjà wá, ọ́fíìsì mọ́níjà ní òpònú. Mọ́níjà lè lérè òpònú. Wọ́n ti lọ ọpọlọ wèrè mọ́ gbà.
Lẹ́yìn náà jókòó lẹ́mọ bá ń bà bẹ́ẹ̀. Ṣé nǹkan oṣù yìí wá déédéé ni? Ẹ fẹ́ kọ́ mọ́ rọ́ọ̀sì.
O ò lè lọ láì sanwó o.
Abájọ tẹ fi dín níbi roundabout.
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Máníjà ó ṣerun tán sìn, ó wá lóun ní kọ́sí kí máa páàsì bíìlì sí ọ́fíìsì ọ̀gá.
Kọ́sìn yín.
Ẹ jọ ṣé ẹ mọ̀?
So you, Mr. Cod, you talk too much. Mo ti máa ń sọ fún yín, ẹjọ́ yín ti máa ń pọ̀ jù.
Ta ló béèrè question lọ́wọ́ mi? Ṣé gbẹnu sọ̀hún, ṣé gbà tó béèrè question lọ́wọ́ mi tó ń ṣe èbó òfò, ṣé kí mẹ́sàn-án kan tó ṣẹlẹ̀ tó bá dìgbà sí salary bá fẹ́ ṣe salary ló mọ̀ sí rádàrá lónìí fún lóòótọ́ ní Gbẹnu ẹ sọ̀hún fọ̀rọ̀ lọ ibà wá kọ́sẹ́ ni.
Simple, simple question. Kò ń ṣe fault. Good evening, ma.
Good afternoon.
Good evening, ma.
Ìrọ̀lẹ́ la wà.
Ọjà gbèsè ó tún ṣèbó pé ọmọ sán sí rọ̀lẹ́ mọ́.
Olóyìnbó ń kulé.
What is going on here?
I'm Miss Martin's cousin, Ayanda.
Oh.
Ayanda.
You're welcome. Ama?
Ẹ̀yin kọ́ ni mo sọ, owó ni kò gbà lọ́wọ́ rẹ̀.
Okay. So, what really transpired?
Wọ́n ní ọ̀sánwó ẹsẹ̀ gòbí ẹja dín òun ṣe wọ́n ti rí kò sókòrò owó san.
Okay. Okay, don't worry, don't worry, don't worry. We're going to get solution to this. Okay. 1 minute, please. So, what's your name again, ma?
Ayanda.
Ayanda.
Òtún lówó kọ gidi jẹ́ òtún bọ́kọ̀ ọkọ̀ tí ẹ́ńjìnì rẹ̀ mọ́ lọ́ọ̀kì tó bá jó kọ.
Ó tún máa yàwọ́ títì.
Yóò ní wọ́n pa bí adìẹ tí báyìí.
Good evening, ma. Ẹ kalẹ́, ṣé ti jẹun? Omi kọ́, family kọ́. Oh, sorry, sorry, I forgot. Good evening, ma. What I was saying, are you fine? Are you okay, ma?
What is it?
Ma, you know you've been telling me and you've been, you know, you understand that we should sack these useless workers.
Ṣáwàlà
useless.
Shh. Yeah, I think it's high time we sack them, ma.
Money.
I'm in full support. Yes. Actually, ma, your sister Ayonda, right?
Ayanda.
She said Ayanada.
What is it?
She said she's your sister, so she came to make her hair. And she said we should pass the bill to the front desk. You need to see the way they insulted this lady.
For what?
Yeah, we need to bundle all of them out of this place. Yeah, she's your sister. It's a normal thing, you know. You're the normal thing for your sister to come to make her hair and yes.
Tell her to pay. What is that rubbish? Hmm? Tell her to pay or else when I see her at home, I won't take it easy with her.
Wọ́n ní a máa wọ́n ní a fi
It's okay.
Ẹ ti fi gbèsè gbolé.
Okay, no problem, no problem.
Kò sí wàhálà. Owó oṣù mi ó dín.
My people, wake up.
Okay.
Collect your money.
Gidigbo, gidigbo.
Martins Palava, Martins Palava.
Yóò yá mọ́níjà ẹ̀wọ̀
Ó ti lọ.
Mọ́níjà ẹ̀wọ̀ ló ti lọ.
Are you sure?
Ẹni ẹ̀gbọ́rùn síbi tẹ́ sọ̀rọ̀ bí adìẹ tán fún gilẹ̀ láìsí adìẹ tó ní wá pa. Só ti lọ.
Mr. Quadri, take time.
Só ti lọ. Ah, adìẹ ń kọ́ ní.
Tí bá máa dín pẹ̀lú yín lọ́fíìsì, ẹ ní láìpẹ́.
Ogun ti yín ọ̀tọ̀, ogun kọ́sítọ́mù ọ̀tọ̀.
Ó ti wọlé, ó ti wọlé.
Ó ti wọlé. Ogun èṣùṣẹ́ kẹrù wèrè lè wèrè láyà. Ẹ wojú mi dáadáa. Olóṣù adìẹ tó fẹ́ yẹ́yin. Má dèbí láyé rẹ̀ mọ́ tó fi kú o.
No, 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 wọ́n sọ bẹ́ẹ̀ fún customer man.
Láyé láyé. Kọ́sítọ́mù òṣìwò.
Please, ẹ patronize wa next time.
Ẹ má wá o,
Ẹ mọ owó yín dání. Ṣé ti gbọ́?
Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ́wó dání bẹ́ẹ̀ bá wá.
Ayọ̀ǹda.
Ayọ̀ǹda.
Olóṣù.
Ayọ̀ǹda.
Ó rí bó ṣe fi ìdìbí ilé ìtìró ọwọ́ bá wèrè. Kò lè dá fún mọ́níjà láyé tẹ̀yìn. Olórí burúkú ni mọ́níjà. Wà ká má parọ́ ọ̀gá wa gidi.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ Mr. Martins.
Yóò sọ sọ́ọ̀bù Mrs. Martins.
Ẹ stupid na.
Ayé bàjẹ́ ní mọ́níjà.
Ẹ stupid gan.
Ẹ dájú.
Orí yóò pẹ́.
Mọ́níjà ni ẹ wò bí ọbẹ̀ tí wọ́n gbàgbé epo.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava.
I never knew peace could reign in my house like that. In fact, by the time Big Auntie comes back from work like this, she'll be so tired to even think of any arguments.
What about your wife?
My wife?
Yes.
From time she's always a busy person, a career woman. She even hardly go to the supermarket. A very tech woman. By the time she comes back too, she's tired. Straight to bed.
Oh, yeah. That's good. That's good.
Well, it's a good news. I know by myself it's a good news. Well, when last did you see Bolaji? Did he come over? What's he saying about the car?
He came around not too long. He said you are friends, that he doesn't have much fun now. He's gonna make installment for after 2 years, stuff like that. And I was like, he should come see himself.
Oh, Bolaji was very funny. So you expect me selling my cars in installment for 2 years?
That's what he told me.
But that's impossible. This is business. Okay? It's business. Well, thank you, Jerry.
I'll get back to you.
No problem. Take your time, yeah?
Thank you, sir.
Bye-bye.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava.
Ṣe bá rí nǹkan tó ń ṣe fún Àyàndá ní ṣọ́ọ̀bù àǹtí ẹ̀, wọ́n yẹ̀ yẹ̀ gidi ni.
Really?
Wọ́n gba bàtà ẹ̀, gbogbo ẹ̀ náà gbà lọ́wọ́ ẹ̀. Ọpẹ́lọpẹ́ mi lára ẹ̀ tí mo bá sanwó ni. Owó náà ni mo wá gbà lọ́wọ́ yín.
Owó ló wá gbà lọ́wọ́ tèmi?
Bẹ́ẹ̀ ni, big aunty.
Àṣé oná màṣà. Ṣé mi jẹ́ gbáyàǹda àbí kílẹ̀ ń porúkọ ẹ̀? Kí ló ló ń jẹ́?
Family ni yín náà.
Come here, jare. This is where we are going. Ah, that's how you ní farabalẹ̀. Ah, big aunty. Ah, ṣebí I have told you to be putting something here, ah, so that somebody will not fall inside gutter.
See, if you fall, you will stand up.
Aunty, is that what you supposed to say? I will stand up.
Yes.
Somebody like me will fall down and I will stand up.
You do you want to sleep there?
Aunty, as you can see, I'm very tall and agile.
What if I have fallen? It should not be like the Goliath has fallen down. Ah, be doing good. Let us be doing good.
So I'm doing you bad, abi?
This is the girl. As you can see, she's very straight, and I know that she'll be straightforward with you.
Are we talking about somebody that is straight, or we are talking about somebody that has brain, somebody that can reason, somebody that can calculate?
Ah, auntie.
You are talking about straightness.
Are you doubting me?
I'm not.
You know I cannot do bad for you. Eh, you see, if I use this my mouth to cut kola nut for you, please eat it.
Okay.
I cannot lie for you. Oh yeah, auntie. 7 times 4.
155.
Hey!
Big auntie, ẹ jọ̀ọ́.
Auntie, ah, don't worry about that one. Ah, you know, mathematics is running ahead. That's why the last competition that they did, that picnic mathematics competition, she's the one that came first. That's why. Oh yeah, go inside, jare, go and be doing your work. Eh?
Big auntie.
As you can see, she's even working majestically because she knows what she's doing.
Ṣé o gbádùn ṣá? Ṣé o wà okay? O fẹ́ tì mí dànù nínú ṣọ́ọ̀pù mi àbí? Hey, ṣé wọ́n sọ fún ẹ tó bá ṣòṣì máa lù ẹ́ bí bàrà ni? Máa.
Martins Palava, Martins Palava.
All right. Kí ló ṣẹlẹ̀, àǹtí?
Ìyàwó ẹ.
Ẹ tiẹ̀ farabalẹ̀. Ẹ rí i pé kí wà lórí ìdúró. Ẹ dẹ̀ wá ń pariwo. Ah, Láròndó, kí problem ẹ?
Filáródó sílẹ̀ kó fèsì mi, filáródó sílẹ̀. Ìyàwó ẹ ọdọ́sítì tó ní tó fi lọ da oúnjẹ mi tí mo sè láàárọ̀ yìí torí kí n tètè kúrò lé mo ṣe sóúnjẹ yẹn o. Ìyàwó ẹ̀ dẹ̀ bọ̀ sí kitchen, ó dẹ̀ lórí láyé lọ dóúnjẹ tí mo sè.
Àǹtí, ẹ ṣáà tètè máa tẹ ọkọ fi ẹ fún mi ní respect yẹn náà. Ẹ rí pa mi lórí ìdúró, ẹ rí pé stranger ni, ẹ dẹ̀ ń pariwo, ẹ ń sọ̀rọ̀ family. Ìyàwó mi dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn gan, ó ti kúrò létí pé ó ti.
Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ bí ẹ̀, ẹ̀ ń wá wèrè nílé.
Ẹ má dàbí gàǹtì lóhùn. Mo ti ṣàlàyé fún wọn, kí n fẹ́ kí yẹn explain fún wọn, wọn ìfẹ́ gbọ́ téèyàn mọ́ tiwọn rárá ni. Madam láàárọ̀ tí wọ́n jáde lọ, wọ́n béèrè pé ta ló da mi tó wà nínú kẹ́tù ni madam béèrè lọ́wọ́ mi. Èmi ò mẹ́ni tó dóúnjẹ wọn, anybody ò dóúnjẹ wọn, àwọn ọmọ ibi tó gbóúnjẹ sí.
Oúnjẹ disappear ni.
Oh, ẹ wo, kò sí wàhálà. Thank God ilẹ̀ mú Láròndó wá. Nísìnyí báyìí, Láròndó ló tún sọ̀rọ̀ fún, ló ń sọ ọ̀rọ̀ ńsìn. Má worry, Láròndó, wà bá àǹtí get oúnjẹ mi.
Oúnjẹ mi ni mo fẹ́.
Àbí kí o bá wọn sè mí, ṣùgbọ́n.
Ṣé mo ń jẹ sí?
Because mo ní láti kúrò lé nísinsìnyí, ta ló mọ ékeré. She is very very good.
Kò mo kàn manage ẹ ní jàre, kò lè ṣe to my satisfaction.
Ẹ fi big aunty lẹ̀.
Sorry. Ṣé àǹtí, mi ò ní kówó yìí fún yín torí pé mo gbẹ like ìjẹkújẹ. Bá wọn sí oúnjẹ ṣùgbọ́n.
Kí ló mean by that?
No, àǹtí mi máa rí yín ní.
Èmi lẹ́nu ẹ, àkọsí àwá sí nìkáàdì mọ́, kò sí respect mọ́, kí ni ìṣòro ẹ?
Ẹ máa ní sùúrù.
O fẹ́ kí n bù ẹ mọ́lẹ̀ ni.
Ẹ sọ ti tèmi, ṣé mo da oúnjẹ yín nù ni? Ẹ máa ní sùúrù, big aunty.
Gbogbo yín ti ya wèrè nínú ilé tí bá mú yín.
Tí ẹ bá ṣe ọ̀wọ́ pé bẹ́ẹ̀ tí mú mi débi tí ì fi ń wò yìí.
Ẹ gbà mí, ẹ wo kíní burúkú ẹ bó ṣe rí. Ìjọ ló bí àkàrà lọ́dá àkàrà ń bímọ.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah.
Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love.
Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah.
Martins, Martins, Martins,
Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò